The funeral service of late Dr. Oremode Thopas Omoyoloye Demehin was held on Friday, 17th November 2023 at Holy Trinity Anglican Cathedral, Broad Street, Igbokoda, Ilaje Local Government Area of Ondo State, Nigeria, as the undertakers ushered in the corpse into the church at about 10 a.m. prompt. In his homily, Venerable Abiodun Julius spoke on goodnight and goodbye while delivering his sermon.
Paul sí àwọn ará Tẹsalóníkà kìíní, orí 4, ẹsẹ̀ 13, First letter to Thessalonians chapter 3 and chapter 4 verse 13. Ó sọ fún wa pé ṣùgbọ́n àwa kò fẹ́ kí ẹ̀yin kí ó jẹ́ òpè ará nípa àwọn tí ó sùn nínú Kristi Jésù. Ẹ̀yin ará nínú Olúwa, ìyẹn ni pé a ò gbọ́dọ̀ banújẹ́ bí bàbá Ọmọyọ̀lóyè Demehin ti lọ lóòótọ́. Gbogbo wa la sọ pé bàbá dàgbà, bàbá ti lọ. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, gẹ́gẹ́ bí Bíbélì ti fi yé wa nínú ọ̀rọ̀ Ọlọ́run wípé ọjọ́ kan ń bọ̀ tí a máa pàdé. Ìyẹn ni orin wa kan nínú ìwé orin Áfíríkà wa fi sọ ní orin 47495. Ó ní a ó pàdé létí odò. A máa kọrin yẹn, a ó pàdé létí odò, tẹsẹ̀ áńgẹ́lì ti tẹ̀ ẹ́ tó mọ́ dára bí Kírísítálì lẹ́bàá ìtẹ́ Ọlọ́run. A ó pàdé, a ó pàdé létí odò, odò dídán, odò dídán náà.
After which all the ministers, led by the vicar in charge of the cathedral, Venerable Philip Abe, prayed for all the children and grandchildren of the deceased, and specially prayed for his younger brother and his wife, Mr. and Mrs. Nelson Omoyoloye, for their outstanding financial and moral support in ensuring the success of the burial program. Thereafter, the corpse was put to rest at the Holy Trinity Anglican Cemetery in Igbokoda.
Ẹni tí ẹ̀mí àwọn ẹni tí ó fi ìhín sílẹ̀ lọ nínú Olúwa ń bẹ lọ́dọ̀ rẹ̀, àti lọ́dọ̀ ẹni tí ọkàn àwọn onígbàgbọ́ ń bẹ nínú ayọ̀ òun ìrora. Lẹ́yìn ìgbà tí a yọ wọ́n kúrò nínú ẹrù ara wọn tọkàntọkàn ni àwa fi ń dúpẹ́ lọ́wọ́ rẹ, nítorí ó wù ọ́ láti yọ arákùnrin wa olóògbé Ọ̀rẹ́yọmí Tofas Ọmọyọ̀lóyè Demehin kúrò nínú òṣì ayé ẹ̀ṣẹ̀ yìí, àwọn tí ó fi ìhín sílẹ̀ lọ ní ìgbàgbọ́ òtítọ́ orúkọ rẹ mímọ́, kí a lè ní ẹ̀kún àti ìrora wa àìlópin ní ara àti ní ọkàn títí nínú ògo rẹ tí kò ní pẹ̀kun, nípasẹ̀ Jésù Kristi Olúwa wa.
At the reception ceremony, which took place at Williams Place Event Center, Igbokoda, Ondo-born oil and gas stars and And reputable Nigerians stormed the venue to honor his children and Mr. Nelson Omoyoluye. At the reception, as much as the musician was on ground to entertain the guests, so also the masters of ceremony, Apostle Henry Ojagbowumi and Mr. Stephen Ajimison, were fully on ground to direct the program. Some dignitaries who attended the reception ceremony were Oba Temidayo Solomon Owoyele, the Olikan of Etikan, Oba Andrew Kolawole Ikuesan, the Olubo of Obenla, Oba Williams Kalejaye, the Muneyin of Obineyin, Oba Olatunji Fayemi, Onitedo elect of Mahitedo, Oba Oluwajimi Igbamidara, Yasere elect of Idiogba, Oba Demola Akinbule, Yasere elect of Ilepete, High Chief Akin Omoyele, the Uraye of Mahiland, Pastor and Pastor Mrs. Toye Ebijomore. Others were Mr. Funsho Eson, former Commissioner for Environment, Ondo State, Mr. Matthew Oyerimade Mato, Mr. Benjamin Olomidegun, Mr. Mafimishebi Isaiah Omolade, Mr. Mafimishebi Olabanji, Mr. Akin Adefiranye, Mr. Danilola Raphael, Mr. Benson Ogunderu, Captain Bayo Upenko, Honorable Oyebo Aladetan, SLA to House of Reps member representing Ilaje Ese-Odo Federal Constituency, Femi Adeleke, Banji Akinola Ameme Super, Benjamin Ojo, Otunba Wale Owoyemi, Segun Ayese, Gbenga Ponle Elegance, Sholagbade Tajudeen TJ, Honorable Bayo Talabi, Mr. Tokunbo Idowu, Osopadec Auditor, and Pastor Taiwo Gbamila, Publisher, Coastal Renaissance News, and other eminent Nigerians across vocations. Younger brother of the deceased, Mr. Nelson Omoyoluye, spoke with Coastal Renaissance News about his late brother. The daughter and one of the in-laws also spoke with Coastal Renaissance News about the deceased. Few people who also spoke with Coastal Renaissance News about the deceased were His Royal Majesty Oba Kolawole Ikuesan, the Olubo of Obenla, His Royal Highness Oba Oluwajimi Igbamidara, Yasere elect of Idiogba, Mr. Matthew Isaiah Omolade, oil and gas magnate, Mrs. Kehinde Omoyoluye, Dr. David Omoshayo, NDDC senior staff, Comrade Niyi Mafimishebi, Ilaje LG senior staff.
Ẹ̀gbọ́n mi, the first son of my mother, ọmọ ni mo jẹ́ fún. Àwọn ló bring me up, so wọ́n mú mi gẹ́gẹ́ bí ọmọ, so mo ti bá wọn ṣe.
Ọmọyọlóye Ọlárẹ̀wájú name Òkúnfèyíwá bàmí ọ̀rọ̀mọdé Ọmọyọlóye ibà dáadáa ni ibà ọmọ ni ìgbà máa tún wà ní gèmí ọ̀dọ̀ bàmí máa tún yà ni bàmí ó jẹ́ ọ̀nà ẹ jẹ́ pé ó fẹ́ràn ọmọdé wẹ́wẹ́. Ó tún ní àṣà kan máa mi dáhùn ọmọ ẹ̀ wá bàbá ti wá ọ̀dọ̀ rẹ̀ á fọ ọmọ mi só ti jẹun, ọmọ mi só ti jẹun.
Ọmọyọlóye, the wife of Ọ̀túnba Nelson Adékúnlé Ọmọyọlóye. Talking about Baba, Baba is very kind, very loving. You can see it from the attendance. Baba loves everyone. He loves the children. He loves the family. When you are doing something great, you will always find Baba there.
My name is Dr. Moshayo David, from the same community where this deceased person hailed from. He was and he is an uncle to us. His name is Omoyoloye Oreomade Tofas. The word Oremade in our own dialect is somebody who normally play with children, carry along children, who want children to be happy. And that was the kind of life he lived till he died. He lived most of his life in Ebute Metta in Lagos. And A wonderful life, trained his children, used to people, carry along people in everything.
Ọba Andrew Kọ́láwọlé Ikúẹ̀sán, Olúbákin àkọ́kọ́, the Olúbo of Òdẹ̀nlá Kingdom. Ẹni tá à ń sọkú ẹ̀ lọ́wọ́ yìí, Ọ̀rẹ́madé, bí mo ṣe mọ̀ á sí, èkejì mi ni, ọ̀rẹ́ mi ni. A lè jura lọ́jọ́ orí, mo lè jù lọ́jọ́ orí, ṣùgbọ́n ọ̀rẹ́ mi dáadáa ni, odidi ọ̀rẹ́ mi ni. Ó fẹ́ ẹ̀gbọ́n, mo fẹ́ àbúrò. For example, ọmọ ẹ̀gbọ́n ẹ̀ rèé. Ẹni tó wúlò nígbà ayé fún gbogbo àwọn mọ̀lẹ́bí ni, àfún ọ̀rẹ́ pàápàá.
We are here today to celebrate a life well spent of my father-in-law, Dr. Ẹ̀dọ́nlọ́run Mọ́dá Ọ̀rẹ́mọdé Tofas Ọmọyọ̀lóyè Ọláṣẹ́lẹ̀ Demehin. And like I said, I'm one of the in-laws. My father-in-law, the little I know about him, was a very good man. There was never a time I paid him visit. He will always eulogize me. Odidi ànáwó garin mo mi rí sọ́wọ́ rẹ̀ náà mo mi tọ́jú rẹ̀. Hey, Honorable aya yìí tọ́ mi hẹ́ gwa o, wúra tó wá tún fẹ́. And I will respond by saying, Baba, igi họ́mà igi ẹjẹ́ jí asọ́pọ̀ ọ̀bọ lè fòrin. I had the privilege of dipping hands in the same plate to eat with my father-in-law when he was alive, not once, not twice.
Kúnlé, ohun tí o bá ṣe, òun láyé bàbá mi ojú òbí ẹ̀ tì. Ojú kì í ta kókó lójú ẹ̀kọ́. Ayé ó bá fẹ́, owó tí wàá fẹ́ ta lé. Ibi wọn rí o, wọ́n bí lórí rẹ̀ lọ. Ibi wọn rí o, wọ́n bí lórí rẹ̀ lọ. Àwọn bàtà èmi wọn bá ti mọ̀, wọ́n bí lórí rẹ̀ lọ. Lọ́jọ́ ibi wọn rí o, wọ́n bí lórí rẹ̀ lọ. Ó ní orí kì í dáhùn, ẹgbẹ́ kì í tóbi, òtútù kì í lẹ́jà lálẹ́ odò. Àìtóbi ní máa bẹ̀, wọ́n kúrú lọ́dún. Ibi bàbá wọlé láti dáadáa. Òṣùpá jẹ́ ìwádìí wájú, ọ̀pẹ́ mi ti lè sí. Bẹ́ẹ̀ni àyùbá àyùbọ̀, bàbá ìrẹ́jọ. Àtẹ̀lé lọ́sẹ̀ tẹ̀lé, àmẹ́mẹ́ àtẹ̀lé Benjamin. Bẹ́ẹ̀ni òbí òṣùpá jẹ́ ìmọ̀ àgbáyé, ìmọ̀ sí àgbáyé torí àwọn ọ̀nà wọ́n ní ìgbéyàwó, wọ́n ní ìgbéyàwó, wọ́n lọ ṣe padà wọ́n ṣe, wọ́n lọ ṣe padà wọ́n ṣe, wọ́n bẹ̀rẹ̀ sí sọ́kùn lẹ́wà, wọ́n bẹ̀rẹ̀ sí sọ́kùn lẹ́wà, wọ́n yọ wọ́n yọ wọ́n wọ́n yọ wọ́n yọ wọ́n fẹ́ wọlé wọn wọ́n yọ wọ́n àfi ṣàwádàdọ̀.
Àmẹ́mẹ́ kúlé Ọ̀kẹ́ bàbá jáde bàbá Torí Benjamin
ọ̀rọ̀ ṣẹ́ gbogbo. Àmẹ́mẹ́ ó fàṣẹ sẹ́nu, ó fàṣẹ sẹ́nu, ó fàṣẹ sẹ́nu.
Wọ́n ní kí ló fi kú.
Abẹ́rẹ́ ìdájọ́ òun wáṣọ. Ọ̀pọ̀ tó bá bẹ́ pa òun wọlé. Èyí aláyé ẹ má ṣe kọ́ òun wá wá. Ìdí wọn rí òun wá kéde.
Ó yá àmẹ́mẹ́ òun bá wọn wá.
Ìwọ ní bá wọn lọ.